Rárá o.
Rárá, rárá, mi ò lè ṣubú.
Rárá, rárá.
Rárá, rárá, mi ò lè ṣubú.
Rárá o.
Rárá, rárá, mi ò lè ṣubú.
Fẹ̀yìntì fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, mi ò lè ṣubú.
Fẹ̀yìntì fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, mi ò lè ṣubú.
Fẹ̀yìntì fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, mi ò lè ṣubú.
Fẹ̀yìntì fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, mi ò lè ṣubú.
Fẹ̀yìntì fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, mi ò lè ṣubú. Rárá o.
Fẹ̀yìntì fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, mi ò lè ṣubú.
Jésù ni mo fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, mi ò lè ṣubú o.
Fẹ̀yìntì fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, mi ò lè ṣubú.
Ìgbàgbọ́ mi dúró lórí.
Ìgbàgbọ́ mi ó dúró lórí ẹ̀jẹ̀ àtòdodo Jésù. A tún ti dé lórí ètò lónìí. Ẹ mọ̀ mà kú ojúmọ́. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn ní. Orí ibo nìwọ́ dúró lé? A mà tún ti dé láàárọ̀ yìí o. Early Praise lẹ́tọ̀.
Ìrẹ́ ìjẹ̀bi tilẹ̀kùn, orí àwọn fẹ́rẹ̀ kò yí padà. Kò tí ì mú kíjì lálẹ́ tó.
Àwọn èèyàn tún ti wọlé bíbà. Wọ́n ṣe ń wọlé sórí Dayo Agbo Media Diamond náà ń wọlé sórí Samis Dayo Agboola. Àwọn kan tún rèé lórí Dayo Agboola Radio TV. Ẹ mọ̀mà kú àbọ̀, ẹ kú ojúmọ́.
Májẹ̀mú àti ẹ̀jẹ̀ rẹ̀, èmi ò rọ́mọ mi kún mi jẹ.
Ijú ẹ̀dà.
Tí ohun ayé bá tán, ó jẹ́ ìrètí ńlá fún mi. Mo dúró lé.
Ẹ káàbọ̀ sórí ètò. Ruth Ọláìdé Adéjùmọ̀, ẹ kú sinmi, ẹ kú àbọ̀. Arin Angel, ẹ kú àbọ̀ o. Ọ̀nà mi, mo mà rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Armstrong Abbott, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò.
Ẹ̀dùn púpọ̀ láti bọ̀, adùn ní láti wojú rẹ̀.
Èmi yọ̀ nínú rẹ̀, ọkàn mi yọ̀ nínú Olúwa. Orí owó Olúkẹ́mi Quadri, mo màmá rí yín. Ìyá tó fẹ́ ṣe ìnáwó fọmọ lọ́jọ́ Sátidé tó ń bọ̀, ó máa látọ́bọ́gí. Bàbá ló ń tá máa wà ń bẹ̀ live direct. Dayo Agboola Radio TV máa wà ń bẹ̀ live direct níjọ́ Sátọ̀dé yìí ni, Sátọ̀dé ọ̀sẹ̀ tá a mú yìí. Ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀làdẹ̀ǹdé orí òkè, mo mọ̀mọ́ rí yín, ẹ kú àbọ̀. Amaka Doris, I can see you, I can see you, I can see you. Ruth Ọládé Adéjùmọ̀, mo ti rí yín lórí péjì mi. Ẹ kú àbọ̀, ó máa ga lónìí. Happy Palm Sunday.
Ìfẹ́ àti àánú rẹ̀ yí mi ká. Orí ọ̀fẹ́ rẹ̀ ṣàn bí odò. Ẹ̀mí rẹ̀ tọ́ mi ó sì tú mi lẹ̀. Ó bá ní lọ sí ibi.
Ojú aago wọn wà ní ṣíṣílẹ̀ lónìí. Ẹ lè pè wá kẹ́sọ̀ ìtumọ̀ Palm Sunday fún wa. A kàn mọ́ rí i pé àwọn èèyàn máa ń já ìmọ̀ mọ̀rìwọ̀ ọ̀pẹ, wọ́n á fi ṣe àmì àgbélébùú, wọ́n á mú dání. Ta ló lè sọ ìtumọ̀ rẹ̀ fún wa lórí ètò yìí lónìí? Ẹ káàbọ̀.
Èmi ò nínú rẹ̀. Gbà gbogbo lọ sí ayọ̀ fún ọkàn mi, torí èmi ò nínú rẹ̀.
Welcome to the show, ladies and gentlemen. This is Palm Sunday. Yeah, today is Palm Sunday. The program on is Early Praise, right from Dayo Agboola Radio TV. We are beaming to the live from Babalonta Digital Studio, right here in Maryland. Yes, if you are just joining us, make sure you share it to your other friends. And I welcome you and I wish you happy Palm Sunday.
Tìrẹ ni Olúwa, wọ́n fi sílẹ̀ fún wọn.
I welcome you once more. Ọ̀nà mi, ẹ kú àbọ̀ sórí ètò. Màmá Tírí Anjì, Màmá Anjọlá, Màmá Anjayé, Màmá Anjọrọ̀, ẹ kú àbọ̀ sórí ètò. Ruth Ọláìdé Adéjùmọ̀, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra pọ̀nmọ́, àwọn màmá tó ń ta pọ̀nmọ́ rèé o káàkiri Amẹ́ríkà. Ẹ kú àbọ̀. Amaka Doris, welcome. Ọ̀làdẹ̀ǹdé orí òkè borí yín o. Armstrong Abbott, welcome. Orí owó Quadri, ọjọ́ Saturday yẹn máa great.
Orí rere lórí mi o.
Orí rere lórí tèmi láàárọ̀ yìí, òní ọjọ́ ìsinmi ọpẹ́. Mo rántí ìgbà táwa ń kékeré, àwọn orin tó máa ń kọ́ church ńgbà yẹn, ó máa ń jáwọ́ pé ṣé lóòótọ́ náà mú Jésù lónìí. Ṣùgbọ́n gbogbo nǹkan ti yí padà, kò rí bẹ́ẹ̀ mọ́. A máa máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni àwa náà rèé. Faith Praise ló ń kọrin lọ́wọ́lọ́wọ́, ó ní oríire lórí tèmi. Happy Sunday.
Lẹgbẹ́ àwọn sẹ́. Orí rere lọ́lọ́run fún wa. Peter, orí rere lọ́lọ́run fún ẹ. Báyọ̀, orí rere dà. Success, orí rere ní. Àbáyọ̀ lọ́lọ́run fún ọ.
Ah, Kẹ́hìndé Olúwayọ̀mí Ọlátúnjí, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò Early Praise yẹn rèé o. Early Praises, ìyìn àjímúná, ìyìn àkọ́kọ́, òun la gbé wá lórí Dayo Agboola Radio TV. Kẹ́hìndé Olúwayọ̀mí Ọlátúnjí, ẹ kú àbọ̀, oríire lórí tèmi, ẹ̀yin kọ́.
Jésù, orí Ọlọ́run fẹ́ ọ. Orí rere lọ́lọ́run fún wa. Orí rere lẹgbẹ́ àwa o. Orí rere lọ́lọ́run fún wa. Orí rere lolúwa fún wa. Ẹ bá mi gbé Jésù mi ga.
Ẹ bá mi gbé Jésù mi ga níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀yin ará Nàìjíríà, mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọdún yín jẹ́ máa jáde ní church ní aago 12 lẹ́wà ó kọjá ìṣẹ́jú 11. Ẹ̀yin ti UK, mo mọ̀ pé wà ní church. Ẹ̀yin tí a bá Maryland ń bí, aago 7 láwà. Àwọn Texas wọ́n jẹ́ ń jí ní aago 6. Ibikíbi tẹ́ bá wà, ẹ máa gbádùn wa. Kẹ́mi Ellen Ọ̀dọ́lé Ògídéolú, Kẹ́mi Ellen Ọ̀dọ́lé Ògídéolú, mo mà kí yín, ẹ kú àbọ̀ o, mo rí yín, ẹ kú àbọ̀. Bímbọ́ Fagbadégún Akínyẹdé, mo rí yín, ẹ kú àbọ̀ o. Ìyá àbèjì, ẹ káàbọ̀, mo rí yín lórí ètò lónìí. Ó máa latan bọ́gì, ó máa fa látàdá ní, ó tún máa wọ miniskirt. Màmá wípé ó ṣá prápra, ó deep gan, yes, lórí ètò lónìí, ẹ káàbọ̀. Bímbọ́ Bágbadégún Akínyẹdé, ẹ ṣé gan ni, wọ́n ní good job, ẹ ṣé, God bless you ma. Àwọn ọmọ ńkọ́, bàbá náà ńkọ́, ẹ kú àbọ̀ lórí ètò. Tẹ́ ẹ bá ti download application wa, ẹ sáré tàràràràrà, ẹ lọ sí Google Play Store, ẹ lọ download ẹ. Dayo Agboola Radio ló ń jẹ́, ẹ lọ download ẹ. Ẹ bẹ́ẹ̀ ṣe wà lórí péjì, ẹ share fáwọn èèyàn yín, ẹ jẹ́ kó máa rí níbikíbi lágbàáyé táwọn friend yín wà. Nàìjá ni o, Pretoria ni o, Amẹ́ríkà ni o, London ni o, Asia ni, ẹ share rẹ̀.
Mi ò tiẹ̀ rí yín. Mr Friday Afọláyan láti New Jersey. Àwọn ti jẹ́ rí yín. Wọ́n lẹ́wà lórí ètò. Ẹ bọ́ mọ̀ bínú sí wa o, mi ò rí yín ni o. Ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. Mr Friday Afọláyan, àwọn láti New Jersey, àwọn ti jẹ́ rí yín. Mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Lórí ètò Early Praise láwà. Ẹ kú àbọ̀. Bímbọ́ Fagbadégún, ẹ̀tún ti bọ́ sórí péèjì kejì. Mo rí yín, mo rí yín. Ẹ máa ṣọ́tù tí network ò bá ti dá ẹ wọ̀ mí. Ẹ weather yẹn da àwọn network rú. Ẹ kú àbọ̀ sórí ètò lónìí, a máa gbádùn ara wa.
Tó bá jẹ́ tọpẹ́.
Ẹ ṣe Ruth Ọládé Adéjùmọ̀, ẹ ìyá ìbejì, mo dá wọn mọ̀, ó ṣá prápra, mo dá wọn mọ̀.
Tó bá jẹ́ tọpẹ́ sẹ́. Tó bá jẹ́ tagbára.
Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ni ìyá ìbejì wọ̀ tí wọn. Mo láìkí yín oye tẹ́ bá ti ẹ̀jọ́ ìkẹ́ tó wọ̀ míì, ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ló wọ̀. Ó dìbò gan.
Tó bá jẹ́ tọ́lá. Tó bá jẹ́ tagbára.
Ọlọ́run mi ló lọ́lá, Ọlọ́run mi ló lágbára. Màmá ní ọba Èdùmàrè tó ń jí tó ń ṣaráyé láàánú, Olúwa ọba tó ń jẹ́ èmi ni èmi ni. Òun la tó la ni a tó pa ni, ọba tó jọba kárí ayé gbogbo. Òun lọ́ba tó ti mọ̀nà débi tẹ́nìkan ò mọ̀ rí, ọba tó gbé kú wọlé ẹ̀sìn. Ìfẹ́ Olúwa tolúwa ní Anis. Ìfẹ́ Olúwa tolúwa ní Anis. Mórí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Àwo mi láti Polytechnic Ìbàdàn, òyìnbó olórin, ó ti di fashion designer báyìí. Kẹ́mi Akin Ajayi, ọmọ ìyá tó relé láìpẹ́. Kẹ́mi Akin Ajayi, bò ní ṣó wà kẹ̀mólàlà, ẹ káàbọ̀ sórí ètò. Ṣọwọ́ yá yẹn rèé, ṣọwọ́ yá yẹn rèé, ó yá ẹjọ́. Mo ní lónìí ọjọ́ ìsinmi ọ̀pẹ la máa ń pè é, Palm Sunday. Èṣù tẹ́, èṣù tẹ́, àbùkù kan Sátánì, èṣù tẹ́, èṣù tẹ́, èṣù tẹ́, àbùkù kan Sátánì, èṣù tẹ́ o.
Èṣù tẹ́, èṣù tẹ́ o, àbùkù kan Sátánì, èṣù tẹ́ o. Ó tẹ́ o. Èṣù tẹ́, èṣù tẹ́ o, àbùkù kan Sátánì, èṣù ti tẹ́ o. Ó ti rọ́gọ́.
Gbẹ̀ngà Adénúgà lélẹ́yìí, ó léṣù tẹ́, àbùkù kan Sátánì, èṣù ti tẹ́. Òyìnbó olórin kan ti wọlé o. Mẹ́ríẹ́ Táíwò Akínbóyè, Mẹ́ríẹ́ Táíwò Akínbóyè, òyìnbó olórin, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Bó o níṣẹ́ wà, èmi ò kọrin hallelujah. Àwọn ọmọ ńkọ́, màmá ńkọ́, bàbá náà ńkọ́? Ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò wa. Palm Sunday lẹ́ ẹ, Palm Sunday náà là ń ṣe lórí ètò Dayọ̀ Agboola. Ẹ mọ́ dá lóhùn, ẹ mọ́ dá lóhùn. Lórí ètò Early Praise láwà níyì ògúnmọ́kùn akásíyú o. Èṣù ti tẹ́, àbùkù kan Sátánì, èṣù tẹ́. Gbẹ̀ngà Adénúgàrè, èṣù tẹ́, àbùkù kan Sátánì.
Ta ló ní àní bàbá?
Ah, awo mi, awo mi, àwọn tó di Polytechnic Ìbàdàn mú, music department, Mighty Henry Dixon, Mighty Henry Dixon, hey, Kupi Gode Yaka, bó o ní Henry, ẹ káàbọ̀ sórí ètò. Àwọn ọmọ ńkọ́, ìyàwó ńkọ́, báwo ni? Forefather Herbal ẹ̀ wá sanwó kò jẹ́ bẹ́ẹ̀ ṣèkéde ẹ̀.
Fọ́fadà Abba, yes. Mary Ẹtẹ́wò Akínbóyè, ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ o, ẹ kú iṣẹ́ Olúwa, ẹ ṣé gan ni mọ́mì wa. Mo ní láìpẹ́ láì jìnnà, mò ń gbé yín bọ̀ lórí ètò, ẹ máa rí yín lẹ́yìn ètò. Ẹ máa rí i pé àwọn orin tó ń wọlé lónìí ó yàtọ̀, torí òní lọ́jọ́ ìsinmi ọpẹ́, òní lọ́jọ́ ìsinmi ọpẹ́. Mighty Henry Dixon, Cupid Gode Yaka, ọ̀rẹ́ mi àtàtà bó o ní oníjàgbọ̀n, ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀ sórí ètò Early Praise rèé láti Dayo Agboola Radio TV. Yeah, enjoy life, God bless you. Bó o ní Nàìjà ń kọ́, pólì ń kọ́. Ẹ̀yin tẹ́ bá lọ́mọdé ẹ fẹ́ kó lọ sí Polytechnic Ìbàdàn, ọ̀rẹ́ mi Mighty Henry Dixon yẹn, àwọn wọn lẹ́nu bẹ́ẹ̀, ó lẹ́nu bẹ́ẹ̀.
Ó tẹ́ lọ ní. Ó tẹ́ lọ ní. Yébà. Ó tẹ́ lọ ní. Èṣù wa ó gbógun ti Jésù.
Èṣù ti wò pé tán bá ti mú Jésù lónìí tán pa ó kú yányán nù. Òní Jésù gẹṣin wọ Jerusalem. Wọ́n tẹ́ lọ ni, àjẹ́ oṣó àtẹmẹrẹ ogun á tẹ́ lọ ni. Ogun èṣù gbogbo àtẹ̀pá ẹgbọ́.
Èṣù wa ó gbógun ti Jésù.
Àtẹ lọ ni.
Ogun èṣù gbogbo.
Àtẹ̀pá.
Ogun èṣù gbogbo.
Àtẹ̀pá.
Ogun ọ̀tá gbogbo.
Àtẹ̀pá.
Ogun àìní gbogbo.
Àtẹ̀pá.
Ogun ìyà gbogbo.
Àtẹ̀pá.
Ogun ebi gbogbo.
Àtẹ̀pá.
Ogun èṣù gbogbo. Ogun ọ̀tá gbogbo. Ogun ọ̀tá gbogbo.
Gbogbo ogun àtẹ̀pá ni o. Gbogbo ogun tó bá yọjú àtẹ̀pá, ó jẹ́ kọ́ tiẹ̀ kó tẹ́ pa.
Èṣù ò lè kọ́lé ti Jésù. Èṣù ò lè kọ́lé ti Jésù. Èṣù ò lè kọ́lé ti Jésù. Yeah. Èṣù ò lè kọ́lé ti Jésù. Tó bá kọ àwọn wò. Tó bá kọ àwọn wò jà. Tó bá kọ àwọn wò. Èṣù ò lè kọ́lé ti Jésù. Èṣù ò lè kọ́lé ti Jésù. Tó bá kọ àwọn wò. Tó bá kọ àwọn wò. Tó bá kọ àwọn wò. Dáńsàkì ọba, dáńsàkì ọba, ojoojúmọ́ lórí rẹ̀ sí mi. Dáńsàkì ọba, dáńsàkì ọba.
Dáńsákì ọba, ojoojúmọ́ lórí bàbá sí mi, dáńsákì ọba, hey. Kábíyèsí alágbára ńlá, ògbógbó tìrìgbó, ọba tí kì í jẹ̀bi, ọba tó gbógbógbó tí kú ṣe lọ́ba, hey. Kábíyèsí o, dáńsákì rẹ.
Lórí rẹ̀ sí mi. Ẹ̀rọ ojoojúmọ́ lórí rẹ̀ sí mi. Ojoojúmọ́ lórí rẹ̀ sí mi. Ojoojúmọ́ lórí rẹ̀ sí mi.
Adétutù Adélànwá, mo màmá rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Alàgbà abẹ́ náà ńkọ́, ẹ bá ń kí wọn o àtàwọn ọmọ. Ẹ kú sí mi òní, ẹ gbọ́ oríkì Jésù, ẹ gbọ́.
Ọlọ́jọ́ òní mojúbà rẹ, ọba lórí ogun, ọba rìn tógun rárìn tìjàtìjà. Ìbà rẹ ọba láàfin òtítọ́, ọba láàfin àjọbọ, àìrí àìkú ẹ̀sà àdìbàjẹ́, oníṣẹ́ ìyanu, bàbá ọlọ́nà àrà. Ọba mi arìn tógúntógún, ọba mi akùrìrì kùrìrì. Àríìrọ̀ àlá, ológun àwọn ológun, bàbá mímọ́, olórí olórí, ọláṣẹ àwọn aláṣẹ, ọba tó lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo, ọba táró yí ẹ̀dá kì í sú bàbá.
Ó kọjá be careful. Tọ́pẹ́ Àlàbí bá dá sórí o, ẹgbẹ́ga ẹgbẹ́ga ẹ̀yà.
Àràbà ni bàbá ẹja bálábà ni bàbá. Ojú mi tó.
Lónìí mo ló máa deep. Tọ́pẹ́ Àlàbí rèé.
Táyà tó kò lè tán tán. Mo ṣọ́ fún ẹ, àràbà ńlá tó bọ̀ pamọ́ tẹ́nìkan ò lè rí. Lẹ́ àtóbi jù, lẹ́ o aláwọ̀ tán ẹ̀ṣẹ̀, lẹ́
Nínú gbogbo orin tó ti ń kọ́ lé ayé, orúkọ Jésù náà ti fi kọrin jù, orúkọ rẹ̀ náà ti fi iṣẹ́ ìyanu jù, orúkọ rẹ̀ làwọn èèyàn ti fi jẹun gan jù. Wá ní ọba tó purọ́ mọ́ jẹun, orúkọ Jésù. Lónìí ó gun ẹṣin lọ sí Jerúsálẹ́mù, ó gun kẹ́tẹ́kẹ́tẹ́, ẹṣin kọ́, ẹṣin kọ́, kẹ́tẹ́kẹ́tẹ́ ni. Ó gun kẹ́tẹ́kẹ́tẹ́ lọ Jerúsálẹ́mù, wọ́n wá arrest ẹ̀. Látòní títí di ọjọ́, títí di ọjọ́ wo ná? Ẹ òní ó dẹ̀ kó nìyẹn mẹ́pa yóò wá jíǹde lọ́la. Ó ga o.
Tó wọṣọ tó dúró lọ́rùn rẹ̀, tó wọ bàtà tójú rẹ̀ gún régé, ìyanu.
Oyèkúnlé Kẹ́mi, mo màmá rí yín, ẹ kú àbọ̀ sórí ètò Early Praise láwà. Àjímúná praise lélẹ́yìí, àjímúná ìyìn. Mo ní lónìí ọjọ́ Palm Sunday, ọjọ́ ìsinmi ọ̀pẹ, òní ní Jésù gun ẹṣin wọ Jerúsálẹ́mù. Ìró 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 ìró, mo mọ̀ pé wọ́n máa ṣẹlẹ̀ Nàìjíríà. Ẹ káàbọ̀ sórí ètò wa o, Tọ́pẹ́ Àlàbí rèé.
Ká dúpẹ́ lọ́wọ́ ọba tí òrò tẹ̀sẹ̀ búburú ọwọ́ wa tó ń pa wá mọ́ o. Òrè rírí, òrè àìrí, òun ló ń fa òórùn rẹ̀ bò wá o. Kì í ṣe nípa ipá òjàre tàbí nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí Ọlọ́run. Ọ̀rẹ́ mi, kàbùkún rẹ̀ lọ́kọ̀ọ̀kan. I say count your blessings and name them one by one, and it will surprise you what the Lord has done. Kàbùkún rẹ̀ lọ́kọ̀ọ̀kan kó dúpẹ́. Àtọ́bí jù, ẹ wọ́n wá láwòtán ẹ̀ṣẹ̀. Lẹ́ àtọ́fara sí kí òkè òkè ńlá tí ń káyé láyà o. Kò ṣe àtọ́bí jù. Olùfẹ́ olùdáyé o. Mo yàn àtọ́fara tí òkè òkè tó dádúró tí ò lè jábọ́. Lẹ́ àtọ́bí jù.
Tọ́pẹ́ Àlàbí ó ní ìlẹ́ o, atóbi jù. Ẹ jẹ́ ká fìbà fọ́ba Ẹlẹ́dùmarè, instrumental lélẹ́yìí. Ẹ jẹ́ ká fìbà fọ́ba Ẹlẹ́dùmarè. Ẹ lórí ètò lónìí, àjọ máa gbádùn ara wa tó. Ẹ má bínú pé quality eléyìí ó lọlẹ̀ díẹ̀, ẹ má bínú, ṣùgbọ́n ẹ má enjoy ẹ̀. Ẹ jẹ́ ká jọ fìbà fọ́ba Ẹlẹ́dùmarè, òun ló gbà wá lọ́wọ́ ọ̀tá. Sìn wá lọ, sìn wá bọ̀ o, ká má kélé ṣù lọ́nà.
Babátúndé Elijah, mo màmá rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Early Praise náà ló ń lọ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Orin tá ń gbọ́ yẹn, ẹ jẹ́ ká fìyìn fọ́ba Elédùmarè. Ẹnìkan ló ṣe sweater ẹ̀, n ò tiẹ̀ rántí ẹni tó ṣe é. Ẹ̀ ń gbọ́, ẹ jẹ́ ká fìyìn fọ́ba Elédùmarè. Èmi ò yin Jésù lógo. Jésù gẹṣin wọ Jerusalem lónìí. Òní lọ́jọ́ ìsinmi ọ̀pẹ.
Ọba tó dá mi sí, ó ṣeun. Ọba tó pa mí mọ́ ní.
Abracadabra, ó ṣẹ́ prápra.
Èmi ò yìn.
Babátúndé Elijah, ẹ màmá ṣeun. Ah, I'm looking good. Ẹ ṣé, God bless you. Oje, ṣé mo mú yín? Mo mú yín. Ó ṣẹlẹ̀ kẹjọ, ó kọjá àbí careful.
Ẹ bá mi kí Jésù pé ó ṣeun o.
Àní ká wọṣọ ẹ lónìí tí Jésù gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerusalem, káàánú wọṣọ.
Ó fún mi níyè iye ayérayé o. Ẹ bá mi kí Jésù pé ó ṣeun o.
Ẹ ráwọn ìyá wa Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní àyájọ́ ọjọ́ òní ni Jésù gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerusalem tí wọ́n mú. Òní ní ọjọ́ àkọ́kọ́ ọ̀sẹ̀ ìjìyà Jésù, tí next Friday dẹ̀ jẹ́ Good Friday, the crucifixion of Jesus Christ. Ẹ ṣe é rí báwọn àwọn ìyá wọn ti pẹ́ ṣọ́ọ̀ṣì. Ẹ ṣé gan ni o, Ruth Ọládé Adéjùmọ̀, ẹ ṣeun tẹ́ tẹ́ là wá lóye. Ẹ ṣé, adúpẹ́. Ẹ rí báwọn. Ara oore ọ̀fẹ́ Jésù táwọn wí náà nù. Wọ́n lòdì náà mú Jésù. Ẹ wà lára àwọn tá mú àbí? Ẹ wà lára àwọn tá mú òṣìṣẹ́ jìyà. Irú àwọn ìyàwó lẹ́bí jẹ́. À ó ga o, Ọlọ́run kú àìbínú.
Ọlọ́run ṣe bí rẹ̀ ló ṣe. Ìfẹ́ rẹ̀ ló mú mi lórí. Oore rẹ̀ kò ṣe é pamọ́ra. Wọ́n wú lẹ́sẹ̀, wọ́n wú láìní. Ó lọ, ó ṣe o.
Ìfẹ́ rẹ̀, oore rẹ̀
Kò ṣe é pamọ́ra. Wọ́n wú lẹ́sẹ̀, wọ́n wú láìní. Ó lọ, ó ṣe o.
Oore Jésù ò mà ṣe pamọ́ra. Àfi ká máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lójoojúmọ́, torí tèmi tiẹ̀ ló ṣe wá sílé ayé tó wá jìyà. Wọ́n ní nítorí pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, tó wá fi ọmọ bíbí rẹ̀ kan ṣo fún ni, pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó wọ́n bá a ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó wá láti wá fi ara rẹ̀ sílẹ̀ fún wa nítorí tèmi, nítorí tiẹ̀. Ta ló lè ṣe é nù yín? Wọ́n sọ fún ẹ pé o fẹ́ lọ kú fún àwọn èèyàn, ó dẹ̀ lọ. Ó ga, ṣé wọ́n lè ṣe é? Èmi ò lè ṣe é o.
Ọlọ́run mi, mo wá dúpẹ́. Ẹlẹ́dàá mi, mo wá dúpẹ́. Ẹlẹ́dàá mi, mo wá dúpẹ́. Ọlọ́run mi, mo wá dúpẹ́ nítorí pé.
Ọlọ́run yìí kan náà ló ṣe wá lóore lánàá, òun ló tún ṣe wá lóore lónìí lọ́wọ́lọ́wọ́. A mọ̀ pé yóò ṣe tọ̀la. Ọpẹ́ wa rèé.
Ayérayé, mo wá dúpẹ́. Kábíyèsí, mo wá dúpẹ́.
Bá a fún níyàn kò lè jẹ́, bá a fún lámọ́là kò lè sọ sọ́gọ.
Wá dúpẹ́.
Ṣùgbọ́n ìyìn ló ń jẹ́ rẹ̀, ọpẹ́ ló ń jẹ́ rẹ̀. Fúnmiláyọ̀ Agboola Adétúnjì, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò.
Láti Iléṣà, bó o ní Iléṣà ní Nàìjíríà, West Africa, Africa. Ẹ kú àbọ̀ sórí ètò Early Praise rèé. Happy Palm Sunday. Ẹ kú ọjọ́ ìsinmi ọ̀pẹ́ o.
To the beat of your heart, teach me to move in the power of your spirit. Teach me to walk in the light of your presence. Teach me to dance to the beat of your heart.
Ó yá.
Teach me to love in the power of compassion. Teach me to trust in the word of your promise. Teach me to hope in the day of your coming. Teach me to dance to the beat of your heart. Teach me to dance to the beat of your heart.
Ó ní kọ́ mi láti lè jó sí ìlú ọkàn rẹ. Orin kọjá bìkíáfù, ó ṣá prápra. Joseph Adéọlá, mo màmá rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Joseph Adéọlá, mo rí yín, ẹ kú àbọ̀. Happy Sunday, happy Palm Sunday, ẹ kú àbọ̀.
It is marvelous what the Lord has done.
Sunday ló láàsì nínú oṣù Máàcì o. A tún ti gun àkàsọ̀ kẹta tán, amọ̀nà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
He brought me out from the miry clay. He set my feet on the rock to stay. He put a song in my mouth to sing. It is marvelous what the Lord has done.
Ẹ ṣé Joseph Adéọlá, happy Sunday, God bless you. Ayéfẹ́lẹ́ ọjà bá ń dá sọ̀rọ̀ yìí.
I said he brought me out from the miry clay. He set my feet.
Ẹ̀rí pé gbogbo ohun tá ń sọ orí Jésù náà ló ń dálé. Ẹ̀rù ò bà mí, àyà ò fò mí, torí Jésù ló wà nú ọkọ̀ ayé mi. Ìwọ ńkọ́?
Nítorí Jésù ti wà nínú ọkọ̀ ayé mi. Ẹ̀rù kò tún bà mí mọ́.
Gbogbo ohun tá ń sọ lónìí lórí Jésù ló dálé. Early praise for last Saturday, last Sunday of the month. Eh? Palm Sunday, ah, ọjọ́ ìsinmi olóyin. Ẹ̀rù ò bà mí, àyà ò fò mí.
Ó ti fún mi lórin àkọ́dálẹ́.
Ayéfẹ́lẹ́ rèé.
Ó ti fún mi lórin àmúlògbà.
Yínká ọmọ Ayéfẹ́lẹ́.
Ó ti fún mi lórin àkọ́dálẹ́. Bàbá ti fún mi lórin àmúlògbà. Máyín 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 Jésù mi ológo. Máyín máyín Jésù já Jèhófà. Máyín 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 Jésù mi ológo. Máyín máyín Jésù já Jèhófà. Máyín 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 Jésù mi ológo. Máyín máyín Jésù já Jèhófà. Máyín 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 Jésù já Jèhófà. Láyé máyín máyín Jésù já Jèhófà. Mo ní ilé ìṣúra kan tí ń bẹ lókè ọ̀run, ìlú olókìkí, ìlú ọlọ́lá ní ìlú yẹn o. Mo ní ilé ìṣúra kan tí ń bẹ lókè ọ̀run, ìlú olókìkí, ìlú ọlọ́lá ní ìlú yẹn o. Níbi tí ẹkún ìgbà yìí
Níbi tí ẹkún ìpayín keke ò ní sí.
Níbi tí ẹkún ìgbà yìí
Paradíṣe nìyẹn. Torí ẹ̀ náà Jésù ṣe wá. Tẹ́ ẹ bá wo ìtàn, tẹ́ ẹ bá wo ìtàn, tẹ́ ẹ bá wo ìtàn bọ́lá ṣe dá ọ̀run àti ayé. Ó rán Ádámù wá, àwọn yẹn jèso. Ó rán Nóà wá, àwọn ọmọ aráyé wọ́n yọ lẹ́nu, Ọlọ́run pa ayé rẹ́. Ó rán Ábúráhámù wá, òun náà ń ṣe tiẹ̀. Gbogbo àwọn prophet tó rán wá, kò sí tó wá mú ẹ̀ṣẹ̀ yẹn lọ. Ah, Ọlọ́run wá wò ó pé kí láá ṣe, ó wá rán ọmọ rẹ̀ nìkan ṣoṣo, Jésù, ó rán wá. Àwọn ayé wọ́n tún mú, wọ́n tún kàn mọ́gi. Wọ́n ní ìwọ kẹ̀, wọ́n ṣàlíbì. Ah, àwọn èèyàn wickedness jàre.
Ṣebílẹ̀ làbọ̀ sí mi oko, àjò tàbí ilẹ̀ o, ilé mi o.
O ilẹ̀ mi o. Ìgbín kì í rìnrìn àjò, ó fi lé
Ẹ jẹ́ kọ́mọ Ibo bá a dá sílẹ̀ yìí, ó ní Eze Jesus. Gbogbo ẹ̀ náà Jésù ló dálé lórí. Orin Ibo rèé òrè.
Hallelujah. Yes, Lord, we've come to worship you. We've come to give you praise for everything, all the wonderful We say thank you, Lord.
Eze Jesus.
Bịa lee ihe ọma Chineke na mere mụ, Eze Jizọs, mma dịrị gị. Bịa lee ihe ọma Chineke na mere mụ, Eze Jizọs, ekele dịrị gị. Bịa lee ihe ọma Chineke na mere mụ, Eze Jizọs, ekele dịrị gị.
Ẹ dịrị gị.
Bịa lee ihe ọma Chineke na mere mụ, Eze Jizọs, mma dịrị gị. Bịa lee ihe ọma Chineke na mere mụ.
Gbogbo ẹ̀ náà lórí Jésù ni. Lónìí kò sóni tá a gbé sí tí ò ní Jésù nú. A ti lọ ṣe gbogbo connection yẹn. Ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò lónìí. Ọmọlára Elúdóyin, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé tọ́fì Maryland ṣe bí ìjókòó Columbia. Ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Sisi Karo, mo rí yín o, ẹ kú àbọ̀. Òde. Happy Sunday, happy Palm Sunday, ẹ kú ọjọ́ ìsinmi ọ̀pẹ, happy last Sunday of the month. Ẹ ṣé.
You are worthy, Lord. You are worthy,
Adétòrò Ọpẹ́yẹmí Àpèkẹ́, mo màmá rí yín. Adétòrò Ọpẹ́yẹmí Àpèkẹ́, mo rí yín o, ẹ káàbọ̀ sórí ètò lónìí. A máa gbádùn ara wa kọjá bìkíáfù. Mo lónìí ni Jésù gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerúsálẹ́mù, táwọn ará àwọn security tánrẹ́ mú, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kópa tí ẹ̀bùn náà kóyà fún. Odidi ọ̀sẹ̀ yìí ló fi jìyà. Aládé Olúwa ṣeun, ẹ kú àbọ̀ sórí ètò, mo rí yín. Early praise náà la wà, ìyìn àjímúná láàárọ̀ kùtù, ẹ bá tó bóyá.
That is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. I lift up my voice in praise. Today, today, I lift up my voice in praise. For I know you are always there for me. Almighty God, you are my all in all. No matter what I face.
Mo kí yín lọ́kùnrin lóbìnrin, mo kí yín lọ́mọdé lágbà, ní kúkúrú ní gíga, mo kí yín, ẹ kú ìsinmi òní, ẹ kú ọjọ́ ìsinmi ọpẹ́ òní, happy Palm Sunday. Tó bá di ní aago 1 lọ́la, ẹ pàdé wa lórí ètò Ṣọ́wọ́nyá o. A máa ń jíṣẹ́ lé láàárọ̀ Sunday ni káyé èèyàn tó lọ church. Ẹ̀yin tí Nàìjíríà tẹ̀sẹ̀ ń jáde ní church, ẹ máa gbọ́ wa. Ẹ̀yin tí UK tẹ̀ wá ní church lọ́wọ́lọ́wọ́, ẹ máa gbọ́ wa bákan náà. Ẹ̀yin ará Houston, ẹ̀ṣẹ̀ ń jí ni, ẹ lọ bọ́jú yín, ẹ máa gbọ́. That is why your name is forever on. Ẹ̀rí Israẹli, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Alàgbà Máyọ̀wá, ẹ rán mi létí ọjọ́ ìbí ìyàwó yín, ṣó dáa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, a máa lọ you can eat lónìí. Ẹ kú àbọ̀ sórí ètò. Rẹ̀mí Murphy Àkànbí, mo mà rí yín. Rẹ̀mí Murphy Àkànbí, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Mo rẹ́ni bí ẹni, èèyàn bí èèyàn, bọ̀bọ́ onífèrè Demi Sax. Ara àwọn àlejò wa tá à ń gbé bọ̀ lórí ètò rèé o. Demi Sax, Demola Sax, bàbá àbèjì bóò ni, ẹ káàbọ̀ sórí ètò. I can see you, I can see you. À ń bọ̀ lórí ètò pẹ̀lú yín láìpẹ́ jọjọ.
Awesome God, we give you praise.
Aago 9 ṣọ́ọ̀ṣì, tó bá di aago 8:30 la máa parí ètò. Demi Sax, ṣẹgbọ́, a máa pàdé church. Aago 9 ṣọ́ọ̀ṣì ń bẹ̀rẹ̀, aago 8:30 la máa parí ètò. Aago 8 gan rẹ̀ tí ìlú. A sì ní 45 minutes lórí ètò yìí. Ó yá.
Chimo, Ibuchi anya njem ụzọ, agada gbachiri ụzọ nwoke obiọma, olileanya nke ndị nsọ. Onye nwere ọkụ ma ya rere ọkụ, ogene ka m ga-eji chọrọ gị soro gị, aga m ekpesi ala nye gị ekele. Ibu Chimo, Ibu Chimo, Ibu Chimo.
Ibu Chimo,
Ibu
Ó ṣá pra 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 pra.
God of Elijah, send them fire. God of Elijah, send them fire. God of
I can see you, I can see you. Richard McPherson. Richard McPherson, I can see you. Hey, welcome to the show. Early Praise rèé. Ẹ kú àbọ̀. Richard McPherson, mo rí yín, mo rí yín. Ẹ káàbọ̀ sórí ètò wa. Hey. This is Early Praise transmitting to you from Babalota Digital Studio. Hey, yes o, ẹ káàbọ̀ sórí ètò. Aya, aya. Aya, aya. Aya, aya. Aya, aya.
Blessed be the name of the Lord.
Ó dáa.
Who is worthy to
Ẹ̀jẹ̀ àtúngbélé náà. Mo ní lónìí torí tí yín mo ṣe wá, mo ti ṣe àwọn selection yẹn sílẹ̀. Ó kọjá be careful. Ẹ túbọ̀ yìí.
Ẹ jẹ́ ráyè ṣe tèmi, ẹ má paná ògo.
Ó ṣẹlẹ̀ kẹjọ. This is Faith Praise. Faith Praise on Early Praise. Ẹ̀rí kó kọjá bẹ́ẹ̀.
Every day God is good. All the time God is kind. Is the Lord good to you? This is the day that the Lord has made.
Wọ́n ní òní lọ́jọ́ tólúwa ti ṣe ni wọ́n máa yọ̀ nínú rẹ̀. Hey.
This is the day that the Lord has made. Sing with me, sing with me.
This is the day that the Lord has made.
I will rejoice.
I will rejoice and be glad in it. This is the day that the Lord has made.
This is the day that the Lord has made. I will rejoice and be glad in it. This is the day that the Lord has made. This is the time.
This is the day that the Lord has made. I will rejoice and be glad in it. This is the day that the Lord has made.
Òní lọ́jọ́ tólúwa ti pèsè sílẹ̀. A máa jó, a máa yọ̀ nínú ẹ̀ ní o. Hey.
This is the moment.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tẹ́ wà ní Maryland, ẹ máa múra àti lọ sí chọ́ọ̀chì o. Ẹ̀yin tẹ́ wà ní Naija, mo mọ̀ pé ẹ̀ṣẹ̀ ń jáde kúrò ní chọ́ọ̀chì ni. Ẹ̀yin tara UK, ẹ ṣì wà ní chọ́ọ̀chì. Òun ni ò jẹ́ tí ì rí Adéwálé ọ̀rẹ́ mi lórí show. Ó wà ní chọ́ọ̀chì ni. Ọjọ́ ìbí rẹ̀ kànlẹ̀kùn. Ọ̀rẹ́ mi fẹ́ pé 50, ó kọjá be careful. Ẹ káàbọ̀ sórí ètò Early Praise.
This is the day that the Lord has made. I will rejoice and be glad in it. This is the day that the Lord has made. This is the day that the Lord has made. I will rejoice and be glad in it.
Ọlábọ̀dé Quadri, mo màmá rí yín. Ẹ káàbọ̀ sórí ètò Ọlábọ̀dé Quadri. Ẹ kú àbọ̀, bó o ní ṣẹ́ wà? Ẹ kú sinmi òní, ẹ kú sinmi ọpẹ́. Ẹ káàbọ̀ sórí ètò Early Praise rèé. Trace Praise ló ń kọrin fún wa, wọ́n sì wá gbà lẹ́nu ẹ̀. Wọ́n gbé fún Fúnmi Àrágbáyé. Ó ní ìgbàgbọ́ mi dúró. Fúnmi Àrágbáyé, gbóhùn sókè. Fúnmi Àrágbáyé rèé, késẹ̀tì ti tó 25 years. Ó ti tó bẹ́ẹ̀. Mọ́mì wa Ọlábísí Kúṣímọ̀, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò Early Praise rèé. Ẹ káàbọ̀ mà, mo rí yín o, mo recognize presence yín. Ọlábísí Kúṣímọ̀, ẹ káàbọ̀ mà.
Ìgbàgbọ́ ni ìṣẹ́gun mi. Bàtí Kristi wà lọ́dọ̀ mi. Jésù lolùṣẹ́.
Happy Palm Sunday mà, ẹ kú ọjọ́ ìsinmi ọpẹ́. Happy last Sunday of the month. Hey, olùṣọ́ àgùntàn Peter Àkàndé ọmọ Ìbàdàn, pásítọ̀ tó máa ń gbèjà àwọn ọmọ Ìbàdàn rèé tó máa ta sí mi lórí Facebook. Ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò Pásítọ̀ Peter Àkàndé, bóò ni? Ẹ kú ìsinmi ọpẹ́. Happy Sunday. Grandma ńkọ́? Ẹ pẹ̀lẹ́ rà.
Ìyọrí ni.
Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀yà tó dodo Jésù. N ò lè gbẹ́kẹ̀lé ohun kankan lẹ́yìn orúkọ Jésù.
Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtòdodo Jésù. Mo jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn orúkọ ńlá Jésù. Ìrẹ́ ìdè mi sílẹ̀kùn. Ọ̀rọ̀ fẹ́rẹ̀ kò yí padà. Kò sí ìwú kìjì kan lè sùn. Ìdákọ̀ró mi kò ní yẹ. Mo dúró lé Kristi àpáta ilẹ̀ mìíràn. Ìyanrìn ni mo dúró lé Kristi àpáta ilẹ̀ mìíràn. Ìyanrìn ni.
Fúnmi Àrágbáyé rèé, mo ní record yá tó 25 years. Ó ti pẹ́ díẹ̀ náà o.
Gbàtí pẹ̀kẹ́yìn bá ti dùn, àbálẹ̀ wà nínú Jésù. Ìwà òdodo rẹ̀ nìkan.
Pẹ̀rẹ̀mpẹ̀mpẹ̀.
Ìdúró níwájú ìfẹ́, mo dúró lé.
Mo dúró lé Kristi àpáta ilẹ̀ mìíràn. Iyanrìn ni o. Kò sórí ilẹ̀ tó lè dúró lé tí ò bá ti sí Jésù ń bẹ̀. Ilẹ̀ tó máa yọ tẹ̀rẹ̀rẹ̀rẹ̀ ni. Mo dúró lé Jésù àpáta. Ó ṣe é fún mi Àrágbáyé. Ẹ̀jẹ̀ agbọ́tọ́pẹ́ Àlàbí lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run ló lè fúnni láyọ̀. Ènìyàn lè máa lè fúnni láyọ̀ kó pẹ́. Tó bá pẹ́ títí akólòlò á pé bàbá ọba òkè nìkan ló láyọ̀ lọ́dọ̀. Óre ẹjọ́. O gbúdọ̀ ya mí spíkà o, mọ̀ ya mí spíkà. Kí ló dé?
Ọlọ́run ló lè fún ni láyọ̀. Ènìyàn ò lè fún ni láyọ̀ kó pẹ́.
Rí ẹ o, mo rí ẹ o. Hey, Chief Executive Officer, Princess Josie B Radio, Houston, Texas. Hey, wọ́n gbórí wọlé. Princess Jọkẹ́, ẹ mọ̀mọ́ káàbọ̀. Princess Josie B, ẹ kú àbọ̀ sórí ètò. Bó o ní? Happy Easter Sunday o. Ah, happy Palm Sunday ló yẹ kí n pè é. Ẹ kú sínú ọ̀pẹ òní. Ẹ káàbọ̀ sórí ètò, Princess Josie B. Àwọn aláṣẹ Josie B Radio ní Houston, Texas nìyẹn. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá. Ẹ pẹ̀lẹ́. Early Praise tó ń lọ lọ́wọ́ láì Dayọ̀ Agboola Radio TV. Ẹ à ń gbádùn yín. Ẹ káàbọ̀. Tọ́pẹ́ Àlàbí rèé.
Tí ó gbà ní Ọlọ́run lólùkejì, ìrònú ò dá nǹkan, ọ̀rẹ́ lọ ní sùúrù. Ètí Ọlọ́run kò wúwo láti gbọ́ ìgbé wa. Gbàgbọ́ nínú Jésù ló lè mú ní ṣàṣeyege. Ọlọ́run ló lè fún ní láyọ̀, ènìyàn ò lè fún ní láyọ̀ kó pẹ́.
Kò sáyọ̀ téèyàn lè fún ọ tó lè pẹ́. Wọ́n á tiẹ̀ tún gbà lọ́wọ́ ẹni. Ẹ lọ́kọ́tàn díẹ̀ lára ọ̀bọ. Tẹ́ ẹ bá lọ sí zoo, ẹ̀yẹ́ dánwò, ẹ practice ẹ wò. Tẹ́ ẹ bá lọ zoo, ẹ mú ọ̀gẹ̀dẹ̀ dání, banana. Ẹ̀yin ẹ fún ọ̀bọ. Ọ̀bọ akọ́kọ́ bó èpo ẹ̀, á farabalẹ̀, á bó èpo ọ̀gẹ̀dẹ̀ yẹn, á wá fi yíyẹ̀pẹ̀. Tó bá ti fi yíyẹ̀pẹ̀ tán, á máa ṣàní kọ̀ọ̀kan, á máa gé jẹ. Wọ́n wá béèrè lọ́wọ́ ọ̀bọ, wọ́n ní kí ló dé tó máa ń ṣe bẹ́ẹ̀? Ọ̀bọ ní ẹ̀ mọ́mọ́ Nàìjíríà, ẹ̀ mọ́mọ́ aráyé, ẹ̀ mọ́ dúdú. Ìgbà tó bá wọn lọ́wọ́ ọ̀gẹ̀dẹ̀ yẹn, wọ́n rò pé ọ̀gẹ̀dẹ̀ inú yẹn ò dáa. Ìgbà tó ń wá bó èpo ẹ̀ tó rí pé ọ̀gẹ̀dẹ̀ yẹn dáa, àwọn á yà tètè fi yẹ̀pẹ̀ because wọ́n lè gbá padà. Ọmọ aráyé tó bá ṣe lóore, wọ́n lè gbá padà. Ọlọ́run nìkan ni ò lè gbà tó bá ti fún ẹ̀. Tó bá fún ọ láyọ̀, Ọlọ́run ni ò lè gbà á. Ṣùgbọ́n ohunkóhun táráyé bá fún ọ, wọ́n á fẹ́ nǹkan kan di.
Ènìyàn ò lè fún ní láyọ̀ kó pẹ́. Ó pẹ́ títí ò wá kọ́ ló bá pé bàbá. Ọba òkè ló láyọ̀ púpọ̀ lọ́dọ̀. Fún mi láyọ̀, fún mi láyọ̀, fún mi láyọ̀, kí rẹ́gbẹ̀yìn ayé mi. Orí tó ní àdájọ́ kò ní ṣàìdé.
Princess Josie B, happy Palm Sunday. Mo rí yín, mo fi ní yín, ẹ ṣé.
Má jẹ́ kí tèmi ó pé o. Fún mi láyọ̀. Ohun tó yẹ mí ò bàbá, má fi dùn mí ò bàbá rere. Àmín. Fún mi láyọ̀. Ọ̀rọ̀ tí mo bá
Orin Ìbò tó fẹ́ wọlé yìí, Gospel Azonto náà pé orin Ìbò ni o, òun ló fẹ́ wọlé.
bá mi ṣe.
Wọ́n tún ní gospel Azonto. Ẹ jẹ́ á gbọ́. Ó yá, let's go. Abracadabra.
Maybe I, maybe someone by your side. Maybe you, or maybe I, maybe someone by your side.
Ẹ̀rí pé Azonto lélẹ̀ lóòótọ́.
Someone today.
Bó fẹ́ jó gan, a máa gbé ẹjọ́ ẹgbẹ́ ijó lórí àga.
Bless someone today. No, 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 no. Maybe you,
It may be me, it may be someone by my side. It may be you, it may be I, it may be someone by your side.
Hallelujah. Lord, you bless someone today.
The Lord will bless someone today. Hey, ẹnu àṣẹ mo fi ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ jáde, àṣẹ gbọ́kadà tẹ̀lé. Hey, àní ọ̀rọ̀ jáde, àṣẹ gbé ọ̀kadà tẹ̀lé. Kíákíá kó lè fast. The Lord will bless somebody today. Tó bá ti bless mi tán, kó wá bless àwọn èèyàn tó kù.
Maybe someone by your side. Oh,
Ah, ṣé ń gbọ́? Glory be to the Lord in the highest. Lẹ́gbọ́n yẹn, ẹ̀yin tẹ́ gbọ́ Ìgbò.
Today,
I will lift up my voice and
sing praise. Today,
Èmi a máa gbádùn orin Ìgbò. Àwọn bass wọn yẹn bóyá máa ń dún àgbẹ̀ máa ń ṣòwò yẹn. Ẹ́ gbogbo orin táìmọ̀ náà náà ń kọ yóò ẹ gbọ́.
Almighty God, you are my only one.
Agogo 8 ló lù lọ́dọ̀ wa ń bí. Agogo 8 àárọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí ní Nàìjíríà, aago 1 ti lù lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn ti UK, aago 12 ọ̀sán ló lù. Ẹ̀yin ti Canada, mo mọ̀ pé aago 8 náà lẹ́yìn náà wà. Josibi Radio, Princess Josibi, ẹ̀yin ará Houston, Texas, aago 7 lẹ́yìn iṣẹ́ wà. Ó kọjá bẹ́ẹ̀. Kẹ́ni ó táwo ṣe, Kẹ́ni ó táwo ṣe, mo mà rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Early Praise rèé, Early Praise, happy Palm Sunday. Hey. Azonto for Jesus lélẹ́yìí. Abídèmí Láwánsọ̀n, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Abídèmí Láwánsọ̀n, àwọn awo baba ló ń tá ní Baltimore. Bẹ́ẹ̀ bá fẹ́ ra mọ́tò, ẹ lọ rábídèmí Láwánsọ̀n, ọmọ wọn ní Kòròdú. Ẹ káàbọ̀ sórí ètò. Bọ̀bọ̀ ńkọ́ àti mọ́mí ẹ̀? Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ lórí ètò Early Praise láwà. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi dandan, mo rí ẹ̀. Mo mọ̀ pé o lọ ṣọ́ọ̀ṣì ni, ẹ o lọ ṣọ́ọ̀ṣì ló ṣe ráàyè join. Mo dẹ̀ rí fọ́tò Haúsá tó gbé sórí Facebook o. Ó wá jẹ Haúsá. Chai yàrá yàrá jẹ́. Ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀làdé Sẹ̀míù, mo mọ̀ rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Yes, Early Praise là ń ṣe lọ́wọ́lọ́wọ́ láti Dayo Agboola Radio TV. Yes, tẹ́ ẹ bá ṣe ń join wa, ẹ lọ download application wa o, radio application Dayo Agboola Radio ló ń jẹ́. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni ó wà lórí Google Store, Google Play Store. Ẹ lọ download ẹ, ẹ máa máa gbọ́ wa 24 hours non stop, non stop ni. Ẹ kú àbọ̀ sórí ètò. Àkúṣe Olúwa Adéwálé Ọlọ́lá, ẹ ṣeun, àkúṣe Olúwa. Ìyàwó ńkọ́ àtàwọn ọmọ? Princess Josibi, ẹ ṣé gan ni. Wọ́n ní I dey feel you, I dey feel you too. Ẹ ṣé, God bless you. Oye. Àjàyí Olúwaṣeun Philip, mo rí yín, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ dẹ̀ kú sí mi òní o. Happy Palm Sunday, happy last Sunday of the month. Ẹ káàbọ̀, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ee, Adé Abídèmí Láwánsọ̀n, ẹ ṣé gan ni. Wọ́n ní good job, my brother. Ẹ torí tí yín náà la ṣe wá, iṣẹ́ tiwa nígbádùn tí yín, ẹ máa enjoy lọ. Àjàyí Olúwaṣeun Philip, wọ́n ní happy Sunday, Babalonta, happy Sunday to you. Ẹ ṣeun, ẹ ṣeun, God bless you, really good, more blessing. Ẹ ṣé. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀ fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ.
He has given me victory. I will lift him higher. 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 He has given me victory. I will lift him higher. I will lift him higher.
Akínyẹmí Ìfẹ́ Olúwa, mo màmá rí yín, ẹ ṣeun. Happy Sunday. Hey, happy Sunday to you, happy last Sunday of the month to you, happy Palm Sunday. Hey, ẹ kú sinmi òní. Ẹ share rẹ̀ fún àwọn ọ̀rẹ́ yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ tẹ share button, ẹ share rẹ̀. Hey, ẹ tẹ́tọ̀ ìbádẹ́ ti parí, ẹ lọ sórí YouTube, ẹ lọ type Dayọ̀ Agboola síbẹ̀, gbogbo àwọn ètò wa ẹ máa bá ń bẹ̀. Ẹ like ẹ, ẹ subscribe, ẹ wò ó, ẹ ṣé. Ọ̀nà tẹ́ ẹ lè gbà ràn wá lọ́wọ́ nìyẹn o. Ẹ lọ síbẹ̀, ẹ type Dayọ̀ Agboola, Ẹ wo gbogbo àwọn ètò wa tó wà ń bẹ̀, ẹ like ẹ̀, kẹ́ ẹ dẹ̀ subscribe. Mo rí VP mi nígbà tá a wà ní ọba àwọn yunifásitì, tá a wà ní OAU nìbàdàn, ọba àwọn yunifásitì, Musan, Music Student Association of Nigeria, Musan OAU. Vice president mi ń gbà yẹn rèé, Adétiléwá Tóyìn Ṣọ́mádé, àwọn musicologist. Ṣé o ti padà sí Naija? Mo mọ̀ pé Canada ló wà the other time. Báwo ni? Ẹ káàbọ̀ sórí ètò. Bóò ni, bóò ni, bóò ni? Adétiléwá Tóyìn Ṣọ́mádé, ẹ kú àbọ̀.
Ọnwa ele adị, ekwensu na-esiri anyị ọnụ.
Mo ní àsótóbọ̀ Jesus lélẹ́yìí, ó ṣe bíbí apẹ́ kí n má gbé kúrò bẹ́ẹ̀. Fáyẹ̀míró, Fáyẹ̀míró Ayọ̀kúnlé, mo màmá rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Happy Sunday to you. Happy last Sunday of the month to you. Happy Palm Sunday. Ẹ kù sí mi ọ̀pẹ́ o. Fáyẹ̀míró Ayọ̀kúnlé, ẹ kú àbọ̀. Àsótó gospel lélẹ́yìí, Eze Jesus.
Ụmụ Chineke, ka anyị ama aka na-ebekwanụ ịma Chukwu aka ibidokwa n'isi. No shaking. Onye ahụ sịrị na mụ ga-anwụ, na chi m dị mma, ịhụla na chi m dị mma, Chukwu enyewa m better life. Onye ahụ sịrị na mụ ga-anwụ, na chi m dị mma, ịhụla na chi m dị mma, Chukwu enyewa m better life. Onye ahụ sịrị na mụ ga-anwụ, na chi m dị mma, ịhụla na chi m dị mma, Chukwu enyewa
Ruth Ọládé Adéjùmọ̀, mo ti rí yín o, ẹ wọlé. Fáyẹ́miró Ayọ̀kúnlé, àwọn Wocom Connections, mo rí yín. Ẹ má bá wa share, ẹ share lórí Wocom page. Tẹ́ ẹ bá ti ní program ní Wocom, ẹ jẹ́ kí n mọ̀ ká lè gbé sórí afẹ́fẹ́. Yes, ẹ ṣé gan ni, God bless you. Jesus don better my life. Ayọ̀dèjì Emmanuel láti Ìbàdàn, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Bóòní ṣọwọ́ ń yá? Happy Sunday o, ẹ ti jáde ní church àbí? Ẹ káàbọ̀.
Anyị nwe mmeri, no shaking, no shaking. Hey, hey! Ekwensu, ịchọ nkụwa anyị akụwasịa, anyị akụwasịa, ịchọ nkụwa anyị akụwasịa, anyị akụwasịa, ịchọ nkụwa anyị akụwasịa, anyị akụwasịa, ụmụchukwu karịrị ego, anyị nwe mmeri.
Ẹ wo arákùnrin bó ṣe ń gbé oríṣiríṣi orin nínú ẹ̀.
Anyị nwe mmeri. Mama carry dey go. Anyị nwe mmeri. Mama carry dey go. Anyị nwe mmeri. Carry dey go. Onye na-ede carry dey go. Onye na-agba n'azụ carry dey go. Anyị nwe mmeri. Carry dey go. Anyị nwe mmeri. Carry dey go.
Ó ní kó máa carry ẹ̀ dey go. Tẹ́ ẹ̀ bá gbé díẹ̀, mọ́nà mi. Ẹ̀ ń tẹ́ ẹ̀ bá gbọ́ Faransé, mon ami mean pé ọ̀rẹ́ mi, my friend. Ayọ̀túndé Ayọ̀dìran PTA, ẹ kú àbọ̀ sórí ètò. Mo mọ̀ pé ẹ ti jáde chọ́ọ̀chì lẹ́sẹ̀ ráàyè wọlé. Àwáṣẹ́ ìmúra chọ́ọ̀chì ní o, bọ́lá ṣe ṣé nu o. Ẹ káàbọ̀ sórí ètò Azonto Gospel lélẹ́yìí. Happy last Sunday of the month. Happy Palm Sunday. Yes, Mori. Happy Palm Sunday to you. Yes. Bó o níṣẹ́ wà? Hey. Àbí o Brazil yìí náà rèé o, ọlá yìí náà ní ọlá Ọlọ́run. Pásítọ̀ Túndé Ayọ̀dìran, àwò Wálé Ọlọ́lá, Wálé Ọlọ́lá tọ́ọ̀gì àti ní kò fàyè rẹ̀ fún Jésù, kò tí ì fẹ́ gbọ́. Ọ̀sẹ̀ tá a mú ìní bẹ́ẹ̀ dé rẹ o, ọ̀rẹ́ mi á pé 50, ọ̀rẹ́ mi á pé 50, ó ti gbó, ó ti gbó bí ilẹ̀ yídì.
Onye ka a na-amala aka ọnwa Chukwu ịma anụ Nwachukwu aka ebidokwa n'isi. Hey! Anyị ga-akpọkọta Put your hands together and praise the Lord. Oh, somebody, tell him Jesus love you. Put your hands together and praise the
Somebody, tell him that you love him. Hey, put your hands together. Ẹ rí pé wọn kó àwọn orin yẹn church mọ́. Kí ló dé tí wọn kọ́ mọ́? Àwọn bọ̀bọ́ lọmọ ń dó táwọn ọmọge. Wọ́n ti wò ó pé tó bá ti kọrin yẹn, àwọn aya hold yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́ àwọn. Àwọn church ò kọ́ mọ́. Àgbáwọn orin yẹn mọ́.
Somebody, tell him Jesus love you. Put your hands together and praise the Lord. Oh yeah, oh somebody, oh yeah, tell him Jesus love you. Oh yeah.
Ó somebody níbi táyìn bá wà yẹn o. Ẹnikẹ́ni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ búṣo, ẹ búṣo. Exhibit carry. Mr. Rasheed, Mr. Rasheed of Destiny Group o, ẹ káàbọ̀, I can see you. Ṣé ń gbádùn mi? Mò ń gbádùn yín. Welcome to the show. This is Early Praise, right from Dayo Agboola Radio TV. Yes, share it to your pages, alright? Ah, orin national anthem lárákùnrin tún gbé wọnú worship o. Hey, kí á mo ti gbà lẹ́nu ẹ̀. Báwa dá sí jàre Gbẹ́ngà. Ọ̀yá. Eh. Gbẹ̀ngà Adénúgà lélẹ́yìí, ó ní kò lè tó yẹn àríyá. Aago 8 kọjá ìṣẹ́jú 12 lọ́wọ́lọ́wọ́ ẹ lọ́dọ̀ wa ń bí ni o ní Nàìjà. Aago 1 kọjá ìṣẹ́jú 12 ni. Gbẹ̀ngà Adénúgà yẹn rèé. Ẹgbọ́n instrumentation, ẹgbọ́n arrangement, ẹ̀dẹ̀gbọ́n.
Kò lè tó yẹ owó rẹ̀, kò lè tó yẹ o. Tó bá ti yá òun ó pè ọ́. Kó wá bá mi yọ̀, kó wá bá mi yọ̀. Oore tí bàbá ṣe fún mi. Pàrékè. Ọlọ́run bàbá mo dúpẹ́. Ọlọ́run bàbá mo dúpẹ́. Bí a bá ṣe ní lóore, ọpẹ́ là á dúpẹ́. Ọlọ́run bàbá mo dúpẹ́.
Ṣebí láàárọ̀ yìí, àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba náà ni. Òrè tí bàbá ṣe nú ayé mi kò lákàwé, kò ṣeé fẹnu sọ. Gbẹ̀ngà, gbóhùn sókè.
Kò lè tó yẹ o ọ̀rẹ́, kò lè tó yẹ o. Tó bá ti yá òun ó pè ọ́ o. Kó wá bá mi yọ̀, kó wá bá mi yọ̀. Oore tí bàbá ṣe fún mi. Pàrékè. Oore tí Jésù ṣe láyé mi ò. Pàrékè. Ọlọ́run bàbá mo dúpẹ́.
Ayọ̀túndé Ayọ̀dìran, ẹ ṣeun, ẹ kú sinmi òní o. Borí yín, ẹ kú sinmi òní. Ọ̀pẹ làádú. Ọlọ́run bàbá mo dúpẹ́. Ẹ gbọ́ sólò yìí. Wáyà ń fọhùn bí èèyàn.
Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bàbá rẹ̀ bàbá rẹ̀.
Ọpẹ́ náà ni adéyẹlí praise tàlà ń praise Ọlọ́run náà ni. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní jàre.
Ó dáa náà ni wá wò mí bí mo ṣe fi jó yìí bàbá lókè bàbá ó ọba mímọ́ ayérayé bàbá mo ṣe. Bí mo ṣe ń fẹ̀gbẹ́ yìí bàbá òmìnira. Bí mo ṣe fi orúkọ bàbá òmìnira. Orúkọ Jésù ló borí mi wújọ òmìnira. Oore tí bàbá ṣe kò ṣe pamọ́ra òmìnira. Bí mo ṣe ń fẹ̀gbẹ́ yìí bàbá òmìnira. Bí mo ṣe ń fi orúkọ bàbá òmìnira. Orúkọ Jésù ló borí mi wújọ òmìnira. Oore tí bàbá ṣe kò ṣe pamọ́ra. Ẹni tó ti kú kò lè kọrin, kò lè jó mọ́. Kì í ṣe pé ṣe la fi ọ̀wọ́n ṣe làwa ṣe. Àwa dúpẹ́ bàbá oore ẹ̀mí mímọ́ tí a ní. Bàbá o, bàbá o, má má jẹ́ kí kú kó pa wá. Lásán, lásán, sá, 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 sá.
Ah, arákùnrin ní arrangement tó kí lọ́wọ́. Ẹ̀gbọ́n àárín ẹ̀ náà. Gbogbo lé ń bẹ o, Ayọ̀túndé Ayọ̀dìran, gbogbo lé ń bẹ.
Ẹ káàbọ̀ sórí ètò, bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, president ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Washington Baltimore District. Ẹ káàbọ̀ sórí ètò. Yes, mo rí yín o, ẹ kú àbọ̀. Mummy wa ń kọ́? Ẹ bá kí mummy wa o. Ẹ kú sinmi òní, ẹ kú Palm Sunday. Mo kí yín káàbọ̀, alàgbà Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá. Tó bá wù ọ́ o, kò bá wọn yọ̀. Brian Sharif, Brian Sharif, I can see you. Welcome to the show. Yes, this is Early Praise right from Dayo Agboola Radio TV. Thank you for joining us, Ryan Sharif. I welcome you. Tẹ́wọ́ máa rò.
Àtẹ́wọ́ máa ró yáyá.
Lásán máa sọ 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 dòrè mi fa sọ. Alàyè nìkan ni ó máa yin bàbá. Òkú tó ti kú ò lè yan Ọlọ́run o. Èmi alàyè ni ó máa yin bàbá. Alàyè nìkan ló máa yin bàbá. Ifeoma Ojulo. Ifeoma Ojulo, I can see you. Welcome to the show. Welcome to the show. As you are coming in, please share it to your group. Share it on your page. Thank you. This is Early Praise. Ẹni Ọlá Akínláyọ̀, ẹ káàbọ̀ ọkọ̀ bíi pé bàbá Gbọ́lá hàn bó ni. Ẹ kú àbọ̀ sórí ètò. Kò wá bá mi jó.
Kò wá bá mi yọ̀. Oore tí
Ó bá di lẹ́yìn ètò, ẹni Ọlá Akínláyọ̀, pè mí o, pè mí o, pè mí o.
Ọlọ́run bàbá ò mo dúpẹ́.
Ọlọ́run bàbá, mo dúpẹ́. Ìwọ́n kọ́. Ọlọ́run bàbá, mo dúpẹ́. Tí a bá ṣe ní lóore, ọpẹ́ làádú. Ọlọ́run bàbá, mo dúpẹ́. Fatima Andrade, I can see you. Fatima Andrade, I can see you. Welcome to the show. Yes, ẹ káàbọ̀ sórí Early Praise. Welcome. Eh? Gòkè Bájọwà, ó múra lẹ̀. Ó ní ẹlágógó. Hey. Happy Sunday, everybody. Happy last Sunday of the month. Happy Palm Sunday. Ó kọjá bẹ́ẹ̀. Ó ṣá pápá. Tó bá ti yá òun ó pè ọ́ o. Kó wá bá mi jó o. Kó wá bá mi yọ̀ oore tí bàbá ṣe Pàrégé.
láyé mi.
Ọlọ́run bàbá, mo dúpẹ́. Ọlọ́run bàbá, mo dúpẹ́. Tí a bá ṣe ní lóore, ọpẹ́ làádú. Ọlọ́run bàbá, mo dúpẹ́. Aha! Gòkè Bájọwà rèé, ó ní ẹlu agogo, Jésù ti dé, ẹlágogo, ọmọ Ọlọ́run ti dé. Bímbọ́ Pàgbàdégún Akínyẹ̀dé, mo ti rí yín o, ẹ kú àbọ̀. Ẹ gbọ́ Gòkè Bájọwà yìí, ee, lágogo lágogo, ọmọ Ọlọ́run ti dé. Ẹ pariwo kẹ́ ẹ tún kọrin. Ah! Ọlọ́run ti ṣe ẹgbọ́n ni. Ẹ lagogo, Jésù wọ Jerúsálẹ́mù. Agogo kó má ṣe dúró. Àní ẹ lagogo, Jésù wọlé. Ẹ pariwo.
Ọmọ Ọlọ́run ti dé. Ẹ káàbọ̀.
Ẹ pariwo kẹ́ ẹ tún kọrin.
Ọlọ́run ti dọ̀rẹ́ aráyé.
Àbúrò mi Gòkè Bájọwà, ó ń fọ́ fèrè, ó ń fọ́nrín, ó wà n'Ìbàdàn. Dàpọ̀ Amóní Ìsànyà Olúmọ, màmá rí yín, ẹ kú àbọ̀ sórí ètò Early Praise rèé. Happy Sunday. Adéwálé Ọlọ́lá, mo ti rí ẹ lórí the other page. Adéwálé Ọlọ́lá, happy Palm Sunday. Ṣé ẹ ní mọ̀ ìwọ̀ pẹ́ lọ́dọ̀ yín bẹ̀yẹn? Àwa níbí o, màá fi hàn ẹ́. Ẹ bá mi enjoy Gòkè Bájọwà yìí. Samuel Sàmbé Báyéwu, Ọ̀túnba Joe Oṣé Ọlọ́run Akíṣadé, àá Samuel Sàmbé Báyéwu, àwọn tèmi náà yẹn, àwọn baba ló ń ta ẹmọ̀kú iṣẹ́ àná, ẹ̀kú òde àná o. Samuel Sàmbé Báyéwu, ẹ ṣé. Dàpọ̀ Amóní Ìṣàyàolú, ẹ ṣeun.
Ọ̀túnba Joe Òṣè Ọlọ́run Akínṣadé, ẹ ṣeun. Gòkè Bájọwà rèé, Ìbàdàn ló wà.
Ọmọ ẹ̀dá ènìyàn.
Ó ní lagogo lagogo, agogo kó máa ró, ọmọ Ọlọ́run ti dé.
Ayọ̀ yìí bọ̀ jọjọ. Agogo, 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 agogo.
Lagogo lagogo, agogo kómi àrò, kómi àrò. Lagogo lagogo, agogo kó má ṣe dúró.
Má ṣe dúró, má ṣe dúró.
Ó ní lagogo lagogo, ọmọ Ọlọ́run ti dé. Ó yá, ẹ pariwo kẹ́ ẹ tún kọrin, Ọlọ́run ti dọ̀rẹ́ aráyé. Ẹ rí i pé aláìfẹ́ lè kọjá be careful. Gòkè Bájọwà olófògbó trumpet tó wà nínú ẹ̀yẹn o, ó gbóná lórí trumpet aláìfẹ́ lélẹ́yìí.
Ìjà ti dópin o. Òkú oríire. Àti bọ́lọ́run làjà o. Ìjó yẹ wá o. Ayọ̀ yìí bọ̀ jọjọ o.
Ní báyìí lọ́dọ̀ tí wá ń bí, aago 8 ti kọjá ìṣẹ́jú 21 o, 8:21. Ẹ̀yin ará Nàìjà, aago 1 ní ti kọjá ìṣẹ́jú 21. Wálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi pàtàkì, ọmọ ọlọ́jọ́ bínú ọ̀sẹ̀ yìí, ọ̀rẹ́ mi máa 50. Aago tí yín aago 12 ó ti kọjá ìṣẹ́jú mélòó nù? Ǹ mọ̀, leave me alone. Ẹ pariwo kẹ́ẹ̀tún kọrin, Ọlọ́run ti dọ̀rẹ́ aráyé. Dádì wa Adébísí Adébáyọ̀, mo màmá rí yín, ẹ kú àbọ̀ sórí ètò, ṣàlàáfíà lẹ́wà sà. Happy Sunday, happy Palm Sunday, happy last Sunday of the month. Ẹ̀rí ọ̀nà mẹ́ta la gbà kíra wa. Sunday olóyin náà ń pọ Sunday eléyìí, Sunday olóyin. Òní làwọn Adéwálé Ọlọ́lá, òní náà mú Jésù, àwọn náà mú àwọn aráàlú Arigidi, àwọn náà mú Jésù ńgbà yẹn, òní náà mú Jésù tán lè fìyà jẹ. Adéwálé Ọlọ́lá òní olómú Jésù gbà yẹn, olóta Jésù. Ẹgbọ́ sólò, ẹgbọ́. Ó dìpù gan, ó ṣá prápra. Àwọn sólò téèyàn máa ń gbọ́, téèyàn máa ń yíbọ́ lórí ilẹ̀. Oh, time yín ti change báyìí. Ẹ̀yin àti Nàìjíríà ti ní the same time. Ok, má bínú. Mo mọ̀ pé wọ́n ló mú Jésù gbà ẹ̀, wọ́n ló ta Jésù. Lágógó rèé, Gòkè Bájọwà. Lára Jọ̀jú máa wọlé, ó ní àyìn ọ́, àyìn ọ́. Kẹ pariwo kẹ́ ẹ tún kọrin, Ọlọ́run ti dọ̀rẹ́ aráyé. Abracadabra. Ọlábọ̀dé Quadri, mo ti rí lórí péjì yẹn o, ẹ kú àbọ̀. Lórí ètò yìí, a ní ìṣẹ́jú 6 sí kẹ́tò tó parí. Lára Jọ̀jú eléyìí, ó ní àyìn ọ́, I will praise you. Praise náà là ń ṣe lọ́wọ́. Bímbọ́ Fagbádẹ́gún Akínyẹ̀dé, mo ti rí yín o, ẹ ṣeun. Ẹ fi wálẹ̀ lọ́nà kankan, mo rí yín. Happy Sunday. Ó dùn mí, ẹ ṣe birthday yín kọjá. Àbábá yín play orin birthday bí. Ẹ má worry, títà àwọn bá ti dé ẹjẹ́ àmọ̀, títí bàbá bá ti dé ẹjẹ́ àmọ̀. Abímbọ́lá Thomas Adébáyọ̀, mo màmá rí yín o. Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ṣàlàáfíà lẹ́wà, ṣàlàáfíà lẹ́dẹ́, ẹ kú àbọ̀. Early Praise lètò eléyìí láti Dayo Agboola Radio TV. Yes, bẹ́ẹ̀ ni, ẹ bá wa share rẹ̀. After the program, ẹ lọ sórí YouTube, ẹ type Dayo Agboola, ẹ play àwọn kíní wa tó wà ń bẹ̀, ẹ bá wa subscribe. Ẹ ṣé, òrè tẹ́ ẹ lè ṣe fún wa nìyẹn. Ẹ káàbọ̀ sórí ètò.
Ṣá máa jó, ṣá máa yọ̀, ṣá máa dúpẹ́. Ọmọ Ọlọ́run, òní lọ́jọ́ ayọ̀, ọjọ́ ayọ̀ rẹ̀, òní lọ́jọ́ ayọ̀. Ọmọ Ọlọ́run, I don't know where I would be if not for God.
Àhá, ó tiẹ̀ dá, Adéwálé ti ń jẹ́wọ́. Mo ní Adéwálé Ọlọ́lá, òun ló ta Jésù nígbà yẹn. Ó ti ń jẹ́wọ́, ó léṣù ló lòun nígbà yẹn. Ó lóun ti born again nísìnyí. Ó ta Jésù nígbà yẹn, ó tún wá mú Jésù lónìí o, òun ló tún fẹ́ lọ mú Jésù. Adéwálé Ọlọ́lá, bóò ni? Ẹ kú múra birthday o. Ẹ kí la fi ń ṣe birthday?
We praise you, we lift you high, Jehovah. Oh,
Àwa yin Ọlọ́run lórí ètò yìí náà ni. Ah, arákùnrin tó wọlé tán fi kéwú kọrin yìí, mo sọ ẹ máa dárúkọ yín fún mi. N ò mọ kéwú kà, ẹ dákun. Ó yẹ kí n máa appreciate yín, ẹ máa ń jẹ́ wa lójoojúmọ́, ṣùgbọ́n kéwú náà fi kọ́, n ò mọ mí ẹ̀, ẹ dákun. Ayéfẹ́lẹ́, ó yá, wọlé. Olúwa ó ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀, òré praise náà ni, ìyìn náà rèé. Just like that, Olúwa ó ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀. Ànádá olórin tó tún ṣe arrangement lélẹ́yìí, ọjà Ayéfẹ́lẹ́. Ìyìn ní gbogbo èyí tá a fàárọ̀ yìí ṣe. Àfi gbogbo àárọ̀ ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni fún dídá tó dá wá sí. Ó tún jẹ́ ká rí Sunday tó parí oṣù kẹta. Ó jẹ́ ká rí Palm Sunday ọdún yìí. Ó jẹ́ ká tún rọ́jọ́ òní. Alágbára Olúwa, ó ṣeun o. Ẹ pàdé wa láago 1 lórí ètò Ṣọwọ́nyá lọ́la. Aago 1 ní Maryland time ní o. Ẹ̀yin tí Houston, Texas, aago 12 ọ̀sán. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, aago 6. Ẹ̀yin tẹ́ wà UK náà, aago yìí ti aago 6. Courtesy of Wálé Ọlọ́lá. Yorùbá máa ní wọ́n yíwọ́ aago, wọ́n yíwọ́ aago l'Amẹ́ríkà o, wọ́n yí ní UK o. Ẹ pàdé wa tó bá dago 6 ní UK. Yes, ẹ̀yin ti Canada, aago 1 náà ni ẹ pàdé wa lórí ètò Ṣọwọ́nyá. Ẹ gbádùn Ayéfẹ́lẹ́ díẹ̀ sí i.
Ibi tán sọ pé kò sọ́nà ní bàbá tí lànà. Àníbi tán sọ pé kò sọ́nà ní.
Tán ní kò sọ́nà, ibẹ̀ ni bàbá fọ̀nà sí. Àwọn kan máa wí pé agbọ̀nà ẹ̀bùrú kẹ́ni lolúwa. Tó bá gbà wájú ilé kẹ́mi, bàbá ta ló máa bí? Kó gba wájú ilé, kó gba bẹ̀ kẹ́mi, bàbá ta ló máa bí? Ibi tí ò bá sọ́nà lọ́lọ́ máa ń lànà sí. Kábíyèsí o, sára rẹ.
Gbogbo àwọn tó ń wá ìṣubú mi o.
Ayébẹ́lẹ́ ti sọ pírẹ́sì, ó ti sọ dàdúrà.
Bàbá mímọ́ bá mi dojú tì wọ́n o. Ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí. Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́, ọ̀rẹ́ òtítọ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀.
Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi.
Kò jẹ́ gbàgbé mi o.
Ah, kò jẹ́ gbàgbé mi. Ah, kò jẹ́ gbàgbé mi. Hallelujah. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi.
Mo gbójú mi sókè sí Ọlọ́run.
Hey! Àlùjọ yẹn rèé, ọjà ó yá.
Mo gbẹ́kẹ̀ mi lé ọwọ́ Ọlọ́run. Má ṣe jẹ́ kó gún ayé borí mi, Ọlọ́run mi. Mo gbójú mi sókè sí Ọlọ́run. Mo gbẹ́kẹ̀ mi lé ọwọ́ Ọlọ́run. Má ṣe jẹ́ kó gún ayé borí mi, Ọlọ́run mi. Ìwà rere mo tọrọ fún yín. Ẹ̀yin wo lèmi gbogbo. Ẹ mú ìwà ìlara kúrò ká lè súnmọ́ Olúwa. Ìwà rere mo tọrọ fún yín.
Ẹlòmíì ò tí ì gbáwò rí. Àwọn eré tí ń lọ sí bí ọdún 4, ọdún 5. Ó sẹ́sẹ́sẹ́, ó sá prápra.
Torí bẹ́ẹ̀, ohun tó bá gbé ní wákàtí.
Òfẹ́ káyébẹ́lẹ́ wá play fún ẹ fún birthday ẹ, Adéwálé Ọlọ́lá. Òkè màá sọ fún un, ṣó olówó ẹ̀, ṣó olówó ẹ̀? 3 million láyébẹ́lẹ́ máa gbà. Èló ni lọ́dọ̀ yín bẹ̀ yẹn? Ipas lẹ́yìn ná, kò yẹ kí yẹn jówó ẹ. Bàbá ẹ sọ fún lẹ́yìn ètò, máa pa Ayébẹ́lẹ́ pé ọ̀rẹ́ mi ló ń bọ̀. There is money o. Ah, okay, I will. Àyè pọ̀.
Mele ṣe, mele ṣe, mele ṣe o, mele ṣe.
Adéwálé ọ̀rẹ́ mi, ó máa pé 50 years nínú ọ̀sẹ̀ yìí. Hey, gbogbo ẹ̀yin èèyàn, pọ́pọ́ yẹn máa pọnmọ lọ́jọ́ yẹn, ó máa látọ́bọ́gí. Ó láyé fẹ́lẹ́ lòun fẹ́. Máa bẹ́ẹ̀ pàyé fẹ́lẹ́ o, wọ́n ṣáà send owó pọ́n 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 pọ́n.
Èmi ò lè ṣe láì yin Ọlọ́run lógo. Mẹ́lẹ̀ jó níbi òrìṣà kan mọ́. Mẹ́lẹ̀ jó níbi òrìṣà kan mọ́. Ijó Jésù ṣáálẹ̀ mi ò máa jó. Ijó Jésù ṣáálẹ̀ mi ò máa jó. Èmi ò lè ṣe láì yin Ọlọ́run lógo láyé mi. Mẹ́lẹ̀ jó níbi òrìṣà kan mọ́. Mẹ́lẹ̀ jó níbi òrìṣà kan mọ́. Ijó Jésù ṣáálẹ̀ mi ò
Hey, Fẹ́mi Akins, mo màmá rí yín, ẹ káàbọ̀ o. Fẹ́mi Akins, lóòótọ́ àti round up ètò. Ẹ̀ ń bá bómi ìṣọwọ́ ńkọ́, ó bóúnjẹ. Ẹ̀ ń bá bóre ọ̀fẹ́ ńkọ́, ó bá dùà. Bọ́lájí Olúkáyọ̀dé, ẹ káàbọ̀ sórí ètò. Early praise rèé àti round up, 8:30 ló yẹ ká round up. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ join wa lórí ètò lónìí o. Mo dúpẹ́, àdúpẹ̀pẹ́ òkun, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, ní kúkúrú ní gíga, lóyìnbó ni o, ní bòròró, ní dúdú, ní Fúlàní, bí ní Haúsá, bí ọ̀rẹ́ mi Adéwálé Ọlọ́lá. Gbogbo yín la kí. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́. Ẹ pàdé wa, ẹ pàdé wa lórí ètò Ṣọwọ́nyá tó bá di láago 1 lọ́la. Ẹ tẹ́ bá ti download application wa, ẹ lọ sàràsàrà, ẹ lọ sòsé báyìí, Ẹ lọ sí Google Play Store, ẹ type Dayọ̀ Agboola rédíò síbẹ̀, ó máa gbé jáde. Ibùdó táwọn type Dayọ̀, ó máa gbé jáde. Ẹ lọ sórí Google Play Store, ẹ download ẹ, kẹ́ máa gbọ́ rédíò wa 24 hours. Then ẹ lọ sórí YouTube o, ẹ dákun, ẹ̀bẹ̀ mò ń bẹ̀ yín, ẹ lọ lórí YouTube, ẹ lọ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ bá wa wo àwọn program wa tó wà ń bẹ̀, àtàwọn òde tá a ti gbà ní o, èyí tá a ti ṣe MC ní o, èyí tá a ti lọ kọrin ní o, àtàwọn ètò tá a ṣe lórí tẹlifíṣàn wa. Ẹ bá wa wò wọ́n, kẹ́ ẹ dẹ̀ subscribe fún ẹ jọ̀ọ́. Àdúpẹ́. Ọdún Ayọ̀ Akínọlá Babalọ́lá, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Mo rí yín o, mo rí yín. Àti round up náà lẹ́wọlé. Gẹ́gẹ́ mo sọ, mo lẹ́ni tó bówó rẹ̀ ọ̀fẹ́ ó bá dùà, ẹni tó bómi ìṣẹ́wọ́ ńkọ́ ó bóúnjẹ. Ẹ̀kú àbọ̀ Rúùtù Ọláìdé Adéjùmọ̀, mo tún rí yín, ẹ̀kú àbọ̀. Gbogbo yín mo kí o, gbogbo yín mo kí, gbogbo ẹ̀ tẹ́ join wa. Èdùmàrè nípa náà fẹ́ o, ojú tẹ́ ẹ fi ń wò wá ọmọ ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Ẹ̀yin lá máa bá tá a bá ṣe ń wá. Ẹ ṣeun. Tí bá ti bojú wẹ̀yìn, mo bá ti rí yín, inú mi á dùn, ara mi á yá gágá. Ẹ ṣé gan ni o, ẹ ṣé, ẹ ṣé. Ìsinmi ọjọ́ òní, ìsinmi ayọ̀ ló máa jẹ́ fún wa. Wálé Ọlọ́lá, wọ́n ní wọ́n ló fẹ́ lọ mú Jésù, wọ́n ló fẹ́ lọ, wọ́n ló ti ta Jésù lọ́dún tó kọjá, ọdún yìí wọ́n ló fẹ́ fa Jésù kalẹ̀. Jáwọ́ nú ẹ̀ o. Mo kí Wálé Ọlọ́lá, happy birthday in advance. Yes, ọ̀rẹ́ mi fẹ́ pé 50, ó ti gbó, ó ti gbó bí ilẹ̀ Gálílì. Mo kí ẹ, happy birthday in advance. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́jọ́ ìwà, mo kí yín o. Àdúpẹ́. Kẹ́mi Elin Ọ̀dọ́lé Ògídí Olú, gbogbo ẹ̀yin lórúkọ yín sì wà lójú screen, mo pè àwọn orúkọ kan ti sá lọ, wọ́n ti sá lọ, wọ́n ti sá lọ. Ọdún Ayọ̀ Akínọlá Babalọlá Àyàsàkè, ẹ ṣé gan ni o. Fẹ́mi Akin, ẹ ṣé. Ọládé Ọlábọ̀dé Quadri, ẹ ṣeun. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ ṣeun. Adéwálé Ọlọ́lá, ẹ ṣeun. Bọ́lájí Olúkáyọ̀dé, ẹ ṣeun. Títí dọ̀la tá pàdé ara wa lórí ètò Ṣọwọ́nyá, màmá wípé kólúwa ṣọ́ gbogbo wa, ó dàbọ̀.
Gẹ́gẹ́dẹ́ lùlù ayé fẹ́lẹ́ ń kọ́ fi sàlórin ijó ti dà lóde ẹ̀jẹ̀ kájọ sọ̀rọ̀ ìjẹ́.
Ẹ̀yin tèmi ṣe ń gbádùn mi, ìlú líle lálejò.
Ẹ̀yin tèmi ṣe ń gbádùn.